Ó tún ti ṣẹlẹ̀ o. Yorùbá bọ̀, wọ́n ní tínú ilé kan bá ń tòrò, wọ́n lọ́mọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà. Ẹ wò ó, àbúrò Alhaji Sikiru Ayinde Barrister ti tú pẹ́rẹpẹ́rẹ, ó sì ti fọ̀rọ̀ fọgbà àyànga o. Ó ní Barrister kọ́ ló bí Adéwálé Àkànjí Barryshowkey o. Ọ̀sán jákùn, ọ̀rọ̀ wá dìkalẹ̀. Àwọn èèyàn ni wọ́n ti ń sọ pé Barryshowkey ti forí jóná, ó ti wá ń gbóòórùn ara rẹ̀ báyìí lẹ́yìn interview tí Barryshowkey ṣe pẹ̀lú Àgbàlẹ̀tù ní oríṣiríṣi àwọn àṣírí wá ń tú jáde ní pẹ́ẹ́pẹ́ẹ́. Wọ́n ní ọ̀mùtí paraku paraku pátápátá òun ni Barryshowkey jẹ́. Àwọn míì tún ní ọmọ àlè paraku ní Barryshowkey nínú ilé Barrister. Ẹ wò ó, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá sì ti gbàgbé, èmi ò ràn yín létí. Ṣé ẹ gbàgbé wípé Honourable Shamsuddin tó jẹ́ ọmọ bíbí inú Barrister náà jáde tó ń sọ ọ̀rọ̀ burúkú burúkú àti àwọn ọ̀rọ̀ tí ò bákùngbé sí Adéwálé Àkànjí Barryshowkey? Bákan náà, Alhaja Modinat Àṣàbí Bàrítidé, òun náà jáde, ó sọ ọ̀rọ̀ burúkú burúkú sí Barryshowkey. Ó ní, wò ó, jẹ́ ń sọ fún ọ, kò sẹ́ni tó pè ẹ́ lọ́mọ àlè, àmọ́ tó o bá pera rẹ lọ́mọ àlè, á jẹ́ wípé ọmọ àlè náà ní ẹnìyẹn. Ẹ rí wípé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti ń fẹsẹ̀ méjèèjì tìró báyìí o. Ayé ẹ̀yin tèmi lórí ìkànnì yìí, ẹ tún súnmọ́ bí ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀ àbúrò olóògbé tó tún jẹ́ olùdásílẹ̀ Fújì, ìyẹn Alhaji Sikiru Ayinde Barrister, tí wọ́n jọ jẹ́ ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà, ló mà ti tú àwọn àṣírí tí wọ́n ń bò nípa olórin Fújì ní tí wọ́n ń pè ní Barryshowkey, tí gbogbo àgbáyé gbà wípé ọmọ bíbí inú Alhaji Sikiru Ayinde Barrister ni. Ó ní rárá o, kì í ṣe Barrister ló bí Barryshowkey o, kódà kò sí nínú mọ̀lẹ́bí wa rárá. Bàbá àgbàlagbà kan tó ṣe àpèjúwe ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n bí lé olóògbé Alhaji Sikiru Ayinde Barrister, tó jẹ́ wípé ìyá kan náà tòun ti bàbá kan náà ló jọ bí wọn. Ó ní àwọn jọ mu ọmú kan náà ni o. Wọ́n pe orúkọ ara wọn ní Alhaji Nurudeen Aremu Babarinsa. Bàbá náà ló mà ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí nípa Adéwálé Àkànjí Barryshowkey àti bàbá tó bí i lọ́mọ gangan gangan gangan. Ṣé bẹ́ẹ̀ ti mọ̀ pé kò sí nínú ìròyìn tuntun mọ́ bí awuyewuye ṣe ń káàkiri orí ayélujára wípé kì í ṣe Alhaji Sikiru Ayinde Barrister ló bí Barryshowkey? Àwọn kan ń pè é lọ́mọ àlè. Wàyí o, Alhaji Nurudeen Aremu Babarinsa tí ó jẹ́ àbúrò olóògbé gangan Alhaji Sikiru Ayinde Barrister, wọ́n ti wáá fi ọ̀rọ̀ tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí o. Bàbá yìí ló tan ìmọ́lẹ̀ sí àwọn àhesọ ọ̀rọ̀ tí ó ń lọ lórí àgbàgbé nígbà tí wọ́n ṣe interview fún Alhaji Nurudeen Aremu Babarinsa lórí Yorùbá Tòótọ́ TV ni bàbá náà ti sọ̀rọ̀ pátápátá. Wọ́n ṣàlàyé bí olóògbé Sikiru Ayinde Barrister ṣe kó gbogbo ẹbí àtọmọ ẹbí mọ́ra tó dàbí wípé ẹbí kan náà ni wọ́n. Alhaji Nurudeen sọ wípé àtọ̀dí òun gangan ni Mọ̀dínà tó jẹ́ Bàrítidé, òun lòun bí Alhaja Mọ̀dínàtì Bàrítidé, ṣùgbọ́n Barrister ló mọ̀ gẹ́gẹ́ bí bàbá rẹ̀. Ó ní kódà kì í pe òun ní bàbá ẹ̀, Barrister ló máa ń pè ní bàbá ẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní èmi Nurudeen Aremu Babarinsa, àtọ̀ọ́dí mi ni Mọ̀dínàtì, ọmọ tí Alhaji Sikiru Ayinde bá bí, èmi náà ni mo bí. Àwọn ọmọ tèmi náà bá dẹ̀ bí, ó dájú pé Alhaji Sikiru Ayinde Barrister náà ló bí wọn nìyẹn o. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà sì ni. Alhaji Nurudeen ti wá ṣaṣọ lójú eégún pátápátá káwọn èèyàn mọ tó ń bẹ̀ lábẹ́ aṣọ. Alhaji Nuru wa ní ṣẹ́ẹ̀rí Barryshowkey, ìyẹn ọ̀gbẹ́ni Adéwálé Àkànjí Balógun, kì í ṣe ọmọ bíbí inú Barrister o. Ó ní ẹ̀gbọ́n àwọn kan ní bàbá ẹ̀, ẹ̀gbọ́n àwọn kan ní bàbá tó bí Barryshowkey lọ́mọ. Ó ní ọmọ agboolé kan náà ni àwọn ní ilé Ajáǹpátí nílùú Ìbàdàn. Ó ní ṣùgbọ́n nítorí wípé àwọn kúndùn káwọn máa kóra àwọn papọ̀, ẹ ò sì lè mọ̀ wípé àwọn kì í ṣẹbí. Òun ló fà á tí Alhaji Sikiru Ayinde Barrister tó fi kó Adéwálé Àkànjí Barryshowkey mọ́ra, tó fi wá dàbí wípé Alhaji Sikiru Ayinde Barrister gangan ló bí Barryshowkey. Ó ní ṣùgbọ́n ní tilẹ̀ ń tọ́lọ́run ní tòdodo sàn án, kì í ṣe ọmọ bíbí inú Alhaji Sikiru Ayinde ní Barryshowkey jẹ́ o. Alhaji Nuru tún ṣàlàyé síwájú wípé Barryshowkey nígbà tó wà ní kékeré ló ti fi ìfẹ́ hàn sí iṣẹ́ orin fújì, tó sì sọ fún Alhaji Sikiru Ayinde wípé òun nífẹ̀ẹ́ láti máa kọrin.
Ó wá ní níjọ́ kan tí àwọn lọ kọrin nílùú Ìbàdàn ní Alhaji Sikiru Ayinde Barrister ló bá wo Adéwálé Àkànjí Barryshowkey sùnsùnsùn pé ó ṣáà ti ní ó máa kọrin, ó yá, gba máìkì kíwọ náà kọrin kí n wọ̀ ọ́. Ó náà sì gba máìkì, ó kọrin bó ti lè kọ́ níjọ́ náà. Ó ní látọjọ́ náà ni Alhaji Sikiru Ayinde Barrister ló ti fa Barryshowkey mọ́ra, ló ti mú un gẹ́gẹ́ bí ọmọ ẹ̀. Látìgbà náà ló sì ti ń bá wọn lọ òde eré káàkiri táwọn máa ń lọ. Ẹ wò ó, ẹ̀yin tèmi lórí ìkànnì yìí, ńbẹ̀ tí mọ̀ pọ̀rọ̀ lọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ó yá, ẹ jẹ́ kí n mójú ajé kò ní sọ ẹnu onípọ̀n lẹ́ẹ̀tì gbọ́pọ̀n ọ̀hún.
Wípé èmi Nurudeen bàbá ní sáré mu àtọ̀dí mi ni Mọ̀dínà. Ọmọ tẹ́lẹ̀ bá dẹ̀ bí, ọmọ tẹ́lẹ̀ Tàlájì Síkírù bá bí, èmi ni mo bí. Tẹ́mi bá bí, Tàlájì Síkírù ni. Bó ṣe jẹ́ ni. Bó ṣe jẹ́ ni pé ẹ̀gbọ́n wa ni bàbá tó bí Bàríṣókì. Ọmọ agbélé kan náà ni wá nìbàdàn, nílé ajá pátì nìbàdàn lójú àtẹ̀kí àṣẹ fámìlì fún mi pé a kóra wa papọ̀. Ẹ lè mọ̀ pé a kì í ṣe bí bẹ̀tẹ̀ máa gbélé kan náà ni wá. Ìyẹn ló fi jẹ́ kí Bàríṣókì à ń ṣeré ní Green Spring nìbàdàn. Bàríṣókì wá wò wọ́n wa, Aláàjì bá gbé máìkì fún gbàtẹ́ pé ó ń tẹ̀lé wa káàkiri. Ìwọ náà kò ṣe ó sọ pé máa kọrin, ìwọ náà gba máìkì kọrin. Ó dẹ̀ kọ ọba tó lè kọ. Bó ṣe di ara wa ni ló ń tọ́ bàbà ó tọ́. Bó ṣe jẹ́ ni Bàríṣókì kí à ń ṣe bí bàbá ẹ̀ látọ́gbàgbolé nìbàdàn. Bó ṣe jẹ́ nìyẹn.
Ah, àgbàlẹ̀tù ló kó gbogbo yánmọyànmọ yìí bá Barryshowkey o, torí pé tí ò bá ṣe interview fún Barryshowkey ni, Barryshowkey náà ò ní sọ̀rọ̀ tó jẹnu ẹ̀ lọ. Ó mà lágbára púpọ̀. Ẹ̀yin tèmi lórí ìkànnì yìí, ẹ bá ń drop comment yín sábẹ́ comment section fídíò yìí. Kí lẹ rí sí gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lágboolé Alhaji Sikiru Ayinde Barrister yìí? Ah, ó mà lágbára púpọ̀ o.
Wípé èmi Nurudeen bàbá ní sáré mu àtọ̀dí mi ni Mọ̀dínà. Ọmọ tẹ́lẹ̀ bá dẹ̀ bí, ọmọ tẹ́lẹ̀ Tàlájì Síkírù bá bí, èmi ni mo bí. Tẹ́mi bá bí, Tàlájì Síkírù ni. Bó ṣe jẹ́ ni. Bó ṣe jẹ́ ni pé ẹ̀gbọ́n wa ni bàbá tó bí Bàríṣókì. Ọmọ agbolé kan náà ni wá nìbàdàn, nílé ajá pátì nìbàdàn lójú àtẹ̀kí àṣẹ fámìlì fún mi pé a kóra wa papọ̀. Ẹ lè mọ̀ pé a kì í ṣe bí bẹ̀tẹ̀ máa gbélé kan náà ni wá. Ìyẹn ló fi jẹ́ kí Bàríṣókì à ń ṣeré ní Green Spring nìbàdàn. Bàríṣókì wá wò wọ́n wa, Aláàjì bá gbé máìkì fún gbàtẹ́ pé ó ń tẹ̀lé wa káàkiri. Ìwọ náà kò ṣe ó sọ pé máa kọrin, ìwọ náà gba máìkì kọrin. Ó dẹ̀ kọ ọba tó lè kọ. Bó ṣe di ara wa ni ló ń tọ́ bàbà ó tọ́. Bó ṣe jẹ́ ni Bàríṣókì kí à ń ṣe bí bàbá ẹ̀ látọ́gbàgbolé nìbàdàn. Bó ṣe jẹ́ nìyẹn.